Ah, ọmọ Yorùbá, jẹ́jẹ́ ni wàhálà jókòó, wọ́n tún ti lọ tọ́ wàhálà o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, ìlú Ìgbòho ń gbóná. Kí ló fà á? Àwọn olórí burúkú, kódà mo máa play evidence fún yín. I'm gonna play evidence for you people, kó má dàbí pé àròsọ àbí nǹkan kan. Jẹ́jẹ́ ni wàhálà jókòó, àwọn Fúlàní Ìgbòho ti lọ jí wàhálà o. Ah, àìfinipéni, àìfèèyàn pé èèyàn tó mú màálù, tó mú Fúlàní màálù lásán lásán wá máa fọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ bàbá wa nílùú Ìgbòho. But bàbá mi, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarí kánárì ẹ mú ẹ kì í ẹran bí rẹ̀ kọ́ ládìládì ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà. Ọmọ Yorùbá, wàhálà ti dé. Ah, wàhálà ti dé. Àwọn Fúlàní, wọ́n ti fi ọwọ́ ara wọn fi òpin sọ̀rọ̀ ara wọn, wọ́n ti fi ọwọ́ ara wọn fi jáwèé ó tó gẹ́ nílùú Ìgbòho fúnra wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá mi Olóyè Sunday Ìgbòho, wọ́n wà nílùú Ìgbòho. Wọ́n ti lọ ṣe ìkìlọ̀ fáwọn Fúlàní agbénipa tó pera wọn ní Fúlàní herdsmen, Fúlàní militia, like whatsoever. Ẹ lè believe pé nígbòho, àwọn olórí burúkú Fúlàní, wọ́n dẹ̀ wọlé, wọ́n pa aláboyún, wọ́n pa ìyá, wọ́n pa oyún inú ẹ̀, wọ́n pa ẹni tí wọ́n jọ ń lọ, wọ́n ṣáà pa wọ́n lọ bẹ́ẹ̀. Ẹnìkan ló wá ráyè escape. Olóyè Sunday Ìgbòho dẹ̀ ti lọ bá àwọn bàbá wọn, wọ́n ti fún wọn ní 2 hours. Ah, gbogbo wa la mọ tí bàbá mi lè ṣe. Ó dàbí pé Ìgbòho ní fífọ̀ ilẹ̀ Yorùbá yẹn ti máa bẹ̀rẹ̀. A sọ pé àbáyé ṣe, ẹ̀yin lẹ ń sọ pé báwo ni tiwa ṣe jẹ́ ilẹ̀ bàbá wa. Ẹ̀ ní ṣoríire. Ah, ẹ̀yin tẹ́ máa ń sọ pé Ìgbòho ọ̀lẹ ni, ó yẹ náà, wait and see. Ẹ̀ ní ṣoríire. Tí Sálíù yẹn máa kéré sí tiẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa, lórí ilẹ̀ wa, níbi tó bí wa sí, níbi tó bí olóyè Sunday Ìgbòho sí, tó ti forí wọn sọlẹ̀, tí àwọn ìran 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 wọn tó tẹ̀dó sí. Ah, ìlú tó gbórúkọ ẹ̀ sórí tó fi ń jẹ́ Gbòho, àwọn Fúlàní má láyà kẹ́ o. Olóyè Sunday Ìgbòho ti lọ palace wèrè wèrè wọn, wọ́n ti lọ fún wọn ní 2 hours ultimatum. Wọ́n ti lọ fún wọn ní ultimatum 2 hours. Àìjẹ́ bẹ́ẹ̀, n táwọn ọmọ wọn ń rò, n táwọn ọmọ wọn tọ́ dálẹ̀ á kọjá nǹkan tágbára bàbá ńlá bàbá bàbá lákú bàbá wọn tó lè handle lọ. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àfojúdi ni. Ah, terrorist, àwọn wèrè, wọ́n gbọ́ pé Ìgbòho ń bọ̀ nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò gan, wọ́n gbága. Ah, wọ́n gba yamayama. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ará Ìgbòho, ẹ pàpín, ẹ ká fi gbogbo yòókù lẹ̀ sọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ lè mọ̀ pé mi ò parọ́ fún yín. Màá play fídíò kan sí, màá play ẹ̀ nísìn so that you can all understand what is going on. Eléyìí má láyà o, àbẹ́wàá gbà mí, ọmọkùnrin láyà o. Àìfinipéni, àìfèèyànpèèyàn tó mú olórí burúkú Fúlàní kó màálùú wọlé Yorùbá wá sí, ẹ ní ṣoríire, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Eléyìí ni the last one tẹ́ máa ṣe. Ṣèbí àwọn bàbá yín ní helicopter bí kọ́ tètè bẹ̀rẹ̀ sí gbé yín sálọ. Ẹ kẹ́ ẹ ní ṣoríire. Ẹ ṣáà ń wá gbogbo ọ̀nà tẹ́ fi máa da ìjọba bàbá Tinubu. Wọ́n fẹ́ jẹ́ kólóyè Sunday para wọ́n wá náà dàlú, but eléyìí kò ní lọ bẹ́ẹ̀. Aláboyún, aráàlú láìṣẹ̀.
Ẹ dẹ̀ wọlé, ẹ pa wọ́n, ẹ sá lọ. Káwọn bàbá yín ṣojú fúrú. Olóyè Sunday Igboho, gbogbo ibi tí wọ́n táwọn wá yìí, ibi tí wọ́n ti track àwọn ẹni yẹn lọ ni. Wọ́n dẹ̀ ti dárúkọ bíi ibi 10 tàbí mẹ́jọ sí márùn-ún tó ti confirm tracking wọn pé ẹni ti dé ìbàyìí, ó ti débí, ó ti débí. Kódà bàbá Olóyè Sunday Igboho, wọ́n tún sọ ibi tẹ́ni yẹn tún wà báyìí báyìí, kẹ́ lè mọ̀ pé wọ́n mọ tó ń sọ. So therefore, ẹ ká jọ gbọ́ kínní yìí, torí pé kí ni kò ní fọ́nì rárá. Kẹ́ jẹ́ kí a jọ gbọ́. Ẹ ti jẹ́ tán. Ah, tí wọ́n bá ti ń jẹ ẹ̀pẹ̀ mọ́ oúnjẹ, tí wọ́n bá ti jẹ ọtọ́ láwùú, ìjọba á jẹ ẹ̀pẹ̀ mọ́. Ó yá, ẹ jáde gbọ́.
Ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n bàbá wa wà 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 ní sàkóso nígbà àwọn ẹ̀sìn àwọn ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n bàbá wa
Ẹ máa gbọ́ o.
Àwọn ẹ̀sìn ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n bàbá wa
Agbára sọ.
Ọwọ́ nígbò ẹrú yóò tẹ̀ báyìí gbogbo láyé àti òkè ẹ̀ báyìí nínú bàbá yìí eléyìí gbọ́dọ̀ jẹ́ life and health. Ẹ bẹ àwọn ẹsẹ̀ ara àwọn bàbá yìí rè ẹ bẹ̀rẹ̀ ayọ̀ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá ìṣe náà. Ẹ tí ọba gbọ́dọ̀ bá ẹ tún fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù, èmi máa jẹ́ sọ́sẹ̀, èmi sọ máa jẹ́ kòkòrò. Èmi ò lè wà bẹ́ẹ̀ nìkan, mo wà fún gbogbo ọmọ nílé lóko lẹ́yìn nǹkan tí mo ṣe lọ tí mo ń dá àwọn ará ẹ̀ ọmọ tí ẹ̀ lọ sí ọ̀sẹ̀ wọn bí i ọ̀sẹ̀ tí mo gbé mo jẹ́ ọ̀gá ẹ̀ Àwọn ọmọ mi lórí lọ ẹ̀ òpè mo ti sọ àwọn àgbà bàbá yá ẹ jí ìyá
Ajé. Ah! Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ
Ah! Èdè ló dì o.
Ẹ tún wá pa olóyè, ẹ wá fẹ́ nìkan yín ẹ ẹ lọ́rọ̀ àwọn ẹ̀rọ rẹ̀ sẹ́yìn ọkùnrin fúlàní.
Wọ́n sọ gbogbo ibi tí wọ́n lọ nà, gbogbo location ẹ máa gbọ́.
Wọ́n fẹ́ sọ fún àwọn kábíyèsí ẹ sọ lẹ́yìn. Ọba ń wò pé àwọn bàbá mi pé abẹ́rẹ́ ń gún àwọn lára ọ̀nà àwọn sọ fún mi. Ó kẹ́
Adébá ìdá bẹ́ẹ̀.
Ẹ̀fà àwọn èèyàn ẹ̀fà àwọn èèyàn tó bá lórí láyà àwọn èèyàn bá àwọn ẹ̀fà pa ṣùgbọ́n ẹ̀yin náà ló wà ẹ̀yin wà ní. Àyọ̀dá àwọn èèyàn tó gbọ́dọ̀ sí wa àbí ṣùgbọ́n ẹ̀yin wà. Èmi máa wà lọ́wọ́ àwọn èèyàn sí ẹ̀yin náà wà lọ́wọ́. Màtá kọ́kọ́ sáà àbáyé ó bẹ̀rẹ̀ sí òwe ìgbà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Nígbà tó ti rí i pé wọ́n track ẹ̀, Nígbà tó kọ́kọ́ gbé àwọn tó gbé yẹn, wọ́n kọ́kọ́ gbé wọn lọ sínú igbó kan. Àwọn bàbá wa, wọ́n dẹ̀ gbé àwọn ìgbésẹ̀ tó lágbára lẹ́sẹ̀kẹsẹ̀. Ká tó mọ̀, wọ́n transfer lọ sí another location. Àwọn bàbá wa tún get ibẹ̀ yẹn, wọ́n tún gbé lọ ibòmíì. Kódà lára àwọn ibi tí wọ́n gbé lọ, palace ọba wà níbẹ̀. Palace ọba, palace ibi tí Sẹ́ríkì Fúlàní wà, òun ni lógùn State tí wọ́n ti mú àwọn èèyàn ẹ̀ ṣèbílẹ̀ Sẹ́ríkì ni wọ́n ti rí báàgì tí wọ́n fi gba ransom. Ẹ̀ ní ṣòro, ẹ ṣáà dúpẹ́ pé mi sí mbẹ̀. Ah, èmi alógún màṣẹkà Masbi TV, ọmọ Ìgbòho, àkọ́bí Ìgbòho, ẹ̀ ní ṣoríire. Ká ní mo wà ń bẹ̀ ni mo táwọn ìkọlà bá máa ẹ̀yin ẹ̀wẹ̀wẹ̀, ẹ̀ ní ṣoríire. Bàbá wa ń gbọ́ yín lọ sà. What a nonsense! Àyà máa pa àwọn obìnrin ẹ̀ nílùú wa.
Ṣùgbọ́n náà
Àbá ìjà yẹn.
Gẹ́gẹ́ bí àlejò wa nínú ìlú wa 100%.
Ìdáhùn.
Ó wọlé ní kẹsàn-án àwọn ọmọ lára àlejò wa ní owó nípa. Nínú wọn rẹ̀ wọ́n fẹ́ kí àwọn. Nínú ìlú wa ní ẹ̀sán àbájá. Ọmọ tó wà ní o. Ẹ wọ́n fẹ́ kí àwọn. Táwọn Fúlàní bá fẹ́ lówó, ẹ wọ́n fẹ́ kí àwọn pẹ̀lú wọn. Tí Fúlàní bá fẹ́ lówó, wọn tó ń bá ṣe ìgbà tó wọ́n tó owó ẹ̀jẹ̀ lè gbà.
Bẹ́ẹ̀ni.
Owó ẹ̀jẹ̀ lè gbà. Mo lè kú débẹ̀. Ọ̀rọ̀ jẹ́ mi lọ, ọ̀rọ̀ jẹ́ mi lọ. Mo kára gan. Ìjọba mo lọ. Mo lọ lọ. Mo jáde gan. Mo fàyè búra, mo fi ẹ̀mí búra. Tí ẹ bá gbé ẹ̀rọ wa, mo fún tó àwọn tí wọ́n bá wá, ojú àti mo ń sin sẹ́yìn àwọn ọ̀sẹ̀ tó ń bá yẹ, mo fún tó àwọn. Táwọn ẹlọ gbé àwọn wa tí wọ́n bá gbé wọlé, àwọn bá fẹ́ sọ̀rọ̀. Ẹgbàá lówó yà àti sọ̀rọ̀ èyí ló dá wọn yìí lára. Ẹ̀yin kẹ́ lọ dá wọn yìí, wọ́n dáná fẹ́ dá ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti fi lọ́wọ́ wọ́n ti sọ̀rọ̀ ẹ̀sọ́ àwọn ọmọdé bá àwọn wà lówó fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin kẹ́ lọ bá wọn yìí, ẹ̀rọ bá wọn fún àwọn àtọmọ àtìyá àtẹ̀lọ́sẹ̀ tó bá bá wọn pọ́blẹ́mù.
A sì ní sanwó. Mo jẹ́rìí wọn tó bẹ̀. Ah! Ọmọ Yorùbá, òun náà láti gbọ́ láti rí ẹ̀. Ṣe ikú lórí burúkú làwọn ará bíi abájọ tó fi ní kó má lo ìwọ ẹkùn. Wọ́n mọ̀ pé tó bá lo ìwọ ẹkùn, gbogbo orí burúkú tí wọ́n ń ṣe yìí, wọn ò ní lè ṣe mọ́. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípò ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀. Ẹ wo gbogbo wọn nínú palace Fúlàní nílẹ̀ Yorùbá. Fúlàní ní palace tó kọ́, màálù ní palace. Ìran màálù ni wọ́n, àbí ìran kí ni wọ́n? Ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Ìran màálù.
Mi ì gbọ́ o.
Ìran màálù.
Ìran ẹranko ni wọ́n. Àtẹ̀tún lè fún wọn wé gbogbo ẹranko gan, torí àwọn ẹranko kan wà tó tí wọ́n ní làákàyè torí wọ́n pé màálù tó ń bá sùn tó ń fìtọ́ ẹ̀wẹ̀ ìkan náà ni wọ́n. Èèyàn tó normal máa fìtọ́ màálù ẹ̀ èèyàn tó normal á yọ okó síta, á dẹ̀ tì bo òbò màálù. A normal human being, ṣó possible? Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ ti jẹ́ tán. Kí ni mo sọ? Ẹ ti jẹ́ tán. Ah, abẹ́wàá gbà mí ni. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ló máa san? Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ló máa san? Ẹ ti dáràn, mi ì tí dé. Ẹ gbọ́, mi ì tí dé. Àwọn àṣírí kan wà nípa ọ̀rọ̀ yẹn tá máa tú, ṣùgbọ́n wọ́n ní ká wo reaction wọn, ultimatum tí bàbá Olóyè Sunday Igboho fún wọn, ká wo bí wọ́n fẹ́ bá ajáde sí náà. Nígbà yẹn lẹ máa gbọ́ òkodo ọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn yẹn, ibẹ̀ ni cleansing Fúlàní, bàbá wa Bọ́lá Ahmed Tinubu fúnra ọkọ ti bẹ̀rẹ̀ ẹ̀ náà.
Àwọn ọlọ́pàá ti lọ sí Àbújá, gbogbo tó jẹ́ tó ń ṣiṣẹ́ logistic, tó ń ṣe gbogbo ẹ̀. Bàbá Tinubu ti wó gbogbo bẹ̀ yẹn. Lára nǹkan tó ń dùn àwọn Fúlàní cabal nìyẹn. Ohun tó ń dùn wọ́n nìyẹn. Wọ́n mọ̀ pé Ìgbòho, ẹ wò ó, mo pàlù fún bàbá yín báyìí.